Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Akíyé káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ Wednesday, ọjọ́rú ẹ ọ̀dẹ̀ òdùn bí gbogbo ara lé ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, ìyẹn níbi tí ọwọ́ jà rìn ṣẹlẹ̀ wá dé. Akínyìn lẹ́ẹ̀kan sí pé káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Èmi àti Ọláìdé ẹ Olúwaṣeun aya Èwí lájọ wà lórí ètò. Bá mi kára lé.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ọláìdé Olúwaṣeun Ìwí náà rèé. Ẹ kú dédé àsìkò yìí.
Wọ́n tún ní àti fàfikún Fọláìdé sí ṣá.
Àbí o.
Ẹ̀kọ́ obìnrin wọn fẹ́ kọ́ orúkọ yẹn kó gùn náà ná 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 ẹ ní kó ṣe nǹkan.
Ọkọ mi ló ń jẹ́ Olúwaṣeun.
Ṣe Olúwa ṣe òun náà mo sọ mo náà kàn fẹ́ kórúkọ yẹn gùn gbọ̀ngàn kó nà kó gùn náà ná ná ẹ kòkó ẹ̀kan rẹ̀ náà ló bá dé.
Èmi gangan Lọláìdé.
A ní kòkó tó wà bẹ́ẹ̀ ni pé obìnrin ò kí ní ilé bàbá.
Bẹ́ẹ̀ni.
Kó dé kó torí pé wọlé ọkọ, ó gbàgbé orúkọ ilé bàbá ẹ̀, ṣùgbọ́n ẹ̀ a sọ pé what God has joined together, let no name put asunder.
let Orúkọ bàbá mi gan mò ń jẹ́ tẹ́lẹ̀.
Ẹ mọ̀,
Ọkọ mi ní àṣẹ èmi ní orúkọ mi ní ààrẹ tí wàá ṣe ìgbà àti gba gbogbo ẹ̀ pátápátá báyìí.
Wọ́n ti gba gbogbo ẹ̀ pátápátá báyìí. Ẹ̀yìn náà ló dáa. Ẹ̀yin ara ọ̀lẹ́ ẹni ká wá nǹkan fìdílé, lágbára Ọlọ́run nǹkan ò ní fìdílé wa.
Àmín.
Tó máa lé wa kí wa pé yéè kí ló dé kò ní ṣẹlẹ̀.
Àmín.
A ti bọ́ sórí ètò náà nìyẹn lónìí ní ọjọ́ Wednesday, àpò ní Friday, ó ti wà lára mi kíákíá. Ẹ jẹ́ ká kọ́ sọ báyìí kó tó di pa lọ padà sí lágbára, ká tó padà sí orí ètò lọ́kùnkúndùn. Ẹ a kí bàbá wa Muhammed sallallahu alaihi wasallam Ike happy birthday to you, daddy.
Salam.
Wọ́n bàbá à ń gbọ́ mi tó wà náà ẹ̀rọ pọ̀ gbọ́ ni. A kì í pé ìgbà gbàgbàgbàgbà ọdún pẹ̀lú àṣẹ lẹ́rùn Olódùmarè, iṣẹ́ tẹ̀ ṣe sílẹ̀ ó sì ń fọhùn. Ẹ̀ wá má gbàgbé wa, àbí tọ́lá àwọn tẹ kó ṣe àwọn tó ń gba tó ń tẹ̀lé lẹ́yìn, wọ́n ti ń dojú iṣẹ́ rú, wọ́n ti ń dojú iṣẹ́ rú, àwọn kan ti ń dojú iṣẹ́ rú báyìí.
Kọ́ má gbàgbé àwọn Mùsùlùmí. Irú àwa ní ìsìta wá láti ìdílé mùsùlùmí, so happy Maulud Nabi sí irú wa báyìí àti sí gbogbo mùsùlùmí lágbàáyé tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ àti tó tún máa wò wá lẹ́yìn ètò.
tó máa wò wá lẹ́yìn ètò.
So a kú ọjọ́ ìbí bàbá wa, oníṣẹ́ ńlá, òjíṣẹ́ ńlá, ẹni tí Ọlọ́run rán láti wá gba ayé là lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti lọ́wọ́ ìdààmú. Àkí wọn wípé wọ́n kú ọjọ́ ìbí àti fún gbogbo àwa mùsùlùmí tí à ń ṣayẹyẹ ọjọ́ ìbí wọn lánàá. Ok, ká máa fòdodo sí i. Ok, àwọn ti ní ká máa fòdodo sí gbogbo mùsùlùmí òdodo tó nífẹ̀ẹ́ àwọn ẹlẹ́sìn mìíràn lọ́kàn, tí kì í ṣe wípé bó o bá o pa bó o bá bù lẹ́sẹ̀ ni bí wọ́n bá ti rí ẹlòmíì, torí àwọn mùsùlùmí ìbílẹ̀ wọ́n gbàgbọ́ wípé ẹni tí ò bá ti ń ṣe ẹ̀sìn yẹn gangan ẹlẹ́bọ ni.
Ẹlẹ́bọ ni.
So wọ́n sọ pé ká sọ pé gbogbo àwọn mùsùlùmí òdodo pátápátá tán mọ̀ wípé Ọlọ́run kan ṣoṣo ni gbogbo wa ń pè, àkó ọdún Maulud Nabi ti Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀.
Tàbí pẹ̀lú òdodo ni pé àwọn tó ń hùwà bí Muhammed ṣe ní kán hùwà.
Bí Muhammed ṣe hùwà nígbà yẹn.
Bó ṣe hùwà ń gbà, bó ṣe ní kán hùwà tó ń tẹ̀lé, tí kì í ṣe pé ó máa gbégi gbàdá, ẹ máa jíyàn gbé, ẹ kíní kan.
Àwọn tó ń sọ pé àwọn ń jà fún kí àwọn ń jà jihad, àwọn ń jà gbà.
Kan tá à ń sọ, ó ti yé wọn. Bákan náà ni wọ́n ní kí Ọláìdé Olúwaṣeun Èwí náà pé happy birthday, kó ayọ̀ ọjọ́ òbí.
Ah, ẹ ṣé o. Ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi.
Lọ́jọ́ Monday àárí wọn lórí ètò láìpẹ́ wà ní àbá tó sílẹ̀, ṣùgbọ́n tá a rò pé bóyá máa ṣe kéèkì fún wa àtúgbé kéèkì wá lẹ́nu.
Ìyàwó ẹ̀zẹ̀. Ẹ mọ̀ bínú, ó ti níbi àti ṣe ní church àti ṣe níbi iṣẹ́.
Ibi ẹ̀ṣẹ̀ iṣẹ́.
Ibi iṣẹ́ níbí náà bẹ́ẹ̀ má wọlé, a máa celebrate.
Ọjà náà.
Ibi méjì.
Pẹ̀lú àṣẹ lọ́rọ̀ Elédùmarè, ìgbà ọdún ọdún kan ni.
Àmín. Àmín.
Tẹ́pẹ́tẹ́ ló gbọ́ ọdún mọ́jọ́ orí ẹ̀gán lónìí bó ṣe wà yìí, wọ́n mọ̀ sáyà nú òrùn ni.
In fact-
Ẹ̀yà délé agbára tá a bá padà ní Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú.
Pẹ̀ kò lè hàn ní bọ́dì.
Akin káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní pápápá ní kọ́mọ́kóbó. Adéka kọ́kọ́ sọ nípa ti ayẹyẹ ọjọ́ ìbí àná, bí ọ̀rọ̀ tó jáde látẹnu MURIC tó sọ sí àwọn tó ti fìgbà kan jẹ́ gómìnà rí.
Bẹ́ẹ̀ ni, tá bá wo ẹgbẹ́ kan wà tó ń jẹ́ Muslim Rights Concern, yes, àwọn ní MURIC. So àwọn yìí níjẹ́ Maulud Nabi ni wọ́n sọ wípé gẹ́gẹ́ bí ẹ̀sìn Islam túmọ̀ sí àlàáfíà. So bàbá náà wá, ẹgbẹ́ náà gba ẹnu ẹni tó jẹ́ director wọn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá. Wọ́n gbà sọ fún gbogbo àwọn gómìnà àná àti gbogbo àwọn gómìnà tó ti ṣèjọba tẹ́lẹ̀ pé ẹ dákun o, ìbàjẹ́ta, ìbàjẹ́dùnta, pé kí wọ́n wò pé ẹ dákun o, bá a bá fi ó ní òwe kan tó máa sẹ́ẹ̀dì yẹn, a máa ń fi okùn ẹ̀ lẹ̀ ní àbí báwo ló ṣe máa ń pòwe yẹn, a máa fi okùn ẹ̀ lẹ̀.
ìbàjẹ́jẹta,
So ẹ ti gbé ìjọba lẹ̀, ẹ fi àwọn tó wà ń bẹ̀ lọ́rùn sílẹ̀, kẹ́ jẹ́ kí wọ́n rójú ráyè, kí wọ́n fìfọ̀kànbalẹ̀ ṣe ìjọba. So ọ̀rọ̀ yìí wá ní ọjọ́ Maulud Nabi gẹ́gẹ́ bí ara ìmọ̀ràn tó wá láti inú ẹgbẹ́ náà. So wọ́n ń bá gbogbo àwọn gómìnà àná, àwọn gómìnà ìjẹta, àwọn gómìnà ìdúntà sọ̀rọ̀ wípé ẹ dákun, ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ti ṣèjọba, kò sẹ́ni dà yín láàmú nígbà tí ẹ̀ ń ṣèjọba tiyín. Nísìnyí tí ẹ ti wá kúrò ńbẹ̀, ẹ dákun o.
Èmi rò pé
Pé ó dàbí pé ó ti dàbí, ó ti fẹ́ máa dàbí lemọ́lemọ́.
Ó dà pé tá bá ṣèwádìí dáadáa náà, ó yẹ kán mọ̀ pé gbogbo àwọn tí wọ́n yọ àwọn tó wà lórí ipò léni lẹ́nu, nígbà táwọn náà wà ń bẹ, àwọn kan náà yọ
wọ́n lẹ́nu náà. Ẹ bàbá náà wá fẹ́ jẹ́ kí irú ẹ̀ kó dẹ́kun pátápátá.
kó dẹ́kun,
So ẹ ti ṣèjọba tiyín, ẹ fi àyè lẹ̀ fún àwọn tó wà níbẹ̀ nísìn kí wọ́n fi ìfọ̀kànbalẹ̀ àti ìrójúráyè kí wọ́n fi ṣe ìjọba wọn. Torí nípa pé ẹ wo bó bí ọ̀nà bí yìí bó ti sórí bí omi kò síná kíní kan, nípa pé wọ́n máa ń gbé wọn lọ́kàn sókè ní òun jẹ́ kí gómìnà míì láàrin ọdún 4 tó yẹ kó lò, wọn ò jẹ́ kó ìfọ̀kànbalẹ̀ ṣe nǹkan tó bá yẹ kó ṣe. So ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá wọ́n sọ pé kí gbogbo àwọn gómìnà yẹn kí wọ́n jọ kí wọ́n máa fi wọ́n lọ́kàn balẹ̀ láti máa ṣe iṣẹ́ tí ìlú gbélé wọn lọ́wọ́ Bẹ́ẹ̀, láti máa ṣe tí ìlú gbélé wọn lọ́wọ́.
lórí òróró.
Dẹ̀nà tún bá gbogbo àwọn olóṣèlú tó jẹ́ wípé ìwà bòbá ọpá bòbá bò lẹ́sẹ̀ ni wọ́n sì ń hù. Wọ́n ní ó jẹ́ nǹkan tí ó yani lẹ́nu wípé títí di àsìkò yìí, níbi tí ojú làdé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú sì gbàgbọ́ nínú wípé káwọn máa lu àwọn ọmọ gànfẹ́ láti máa fi ṣe ètò òṣèlú. So ó ní wí kí gbogbo ẹ̀ kó dẹ́kun. Àlàáfíà ni Islam túmọ̀ sí, kí wọ́n jẹ́ kàlàáfíà jọba nínú ètò ìṣèjọba.
Ìmọ̀ràn ni wọ́n gbà wọ́n.
Ìmọ̀ràn níbẹ̀ ni.
Nǹkan tí wọ́n ṣàkíyèsí lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé ẹ tó bá gbà ní mọ̀ràn, pàápàá jù tó bá pò wà nípò agbára, wọ́n á wò pé ṣé sàwáwù kan Ṣé o tó gbà mí nímọ̀ràn ṣá, pé tí wọn náà bá débẹ̀, wàá ṣe ju báwa ṣe ṣe lọ.
Sàwáwù kan náà ni wá.
Ṣùgbọ́n Ọlọ́run, ìwé wọn gan sọ, wọ́n nígbà tí Mósè àkọ́kọ́ tí ò ṣe dáadáa, Ọlọ́run ti ṣètò Mósè míì tó máa bọ́ sójú kò.
Àmọ́ tá a bá wò náà níbi tí òṣèlú yẹn, ṣe mọ̀ wípé gbogbo ìgbà kìí tẹ̀ ń ṣe pọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ẹgbẹ́ alátakò ni mo mọ̀ pọ́n tún máa ń sábà ṣe irú nǹkan báyẹn. Wọ́n máa fi ìdí tí alátakò dẹ̀ fi wà náà nìyẹn, wọ́n máa
àwọn ọmọ ẹgbẹ́ gan, láàárín ọmọ ẹgbẹ́ gan, àyè onígbà wa na sọ díẹ̀ ní ọjọ́ Ajé, láàárín ọmọ ẹgbẹ́ gan tako gómìnà tó wà
tó bá wà lórí, tó dẹ̀ jẹ́ pé ẹgbẹ́ kan náà ló jọ wà.
Wọ́n ní pé fashion fashion, tẹ́ bá gbàgbé primaries tán ṣe níjọ́ Friday nípínlẹ̀ míì, fashion mẹ́ta, èmi méjì, ẹgbẹ́ kan náà wà.
Ẹgbẹ́ yẹn kan wọ́n wá pín sí yẹ́lẹyẹ̀lẹ.
Yẹ́lẹyẹ̀lẹ. Àwọn tó fẹ́ darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bíbélì dẹ̀ sọ, Jésù sọ wípé ìjọba tó bá yára rẹ̀ nípa kò lè dúró.
Kò lè dúró, kò lè dúró. Ẹ á dà pé ẹgbẹ́ àti ẹgbẹ́ wọn ìgbálẹ̀ ni nígbà tí wọ́n yọra wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, yẹn ni wọ́n wà lójú
ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ yọ̀dọ̀ lọ́mọ máa ń sọ tó má dẹ̀ wà lóṣùṣù ọ̀wọ̀ ni wọ́n lè gba orílẹ̀-èdè mọ́.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣàánú wa.
Wọ́n ń gbọ́ báyìí báyìí.
A kì í ṣe torí àwíjàre kí tó tán lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
A ní ká bọ́ sórí kíni and one year after EndSARS, over 300 still in detention. Ọdún kan lẹ́yìn ìfẹ̀hónúhàn EndSARS, ó ju 300 ènìyàn tó sì wà nínú àtìmọ́lé.
Bẹ́ẹ̀ ni, ó ju 300 ènìyàn tó wà ní àtìmọ́lé. Ọ̀rọ̀ yìí jẹ jáde láti ẹnu ẹgbẹ́ kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyẹn New Nigeria Network. So gba ẹnu ẹni tó jẹ́ ìkan lára àwọn olùdásílẹ̀ wọn, Ọ̀gbẹ́ni Ògúnlànà Adésínà Ògúnlànà. Wọ́n sọ wípé lẹ́yìn ọdún kan tí ìfẹ̀hónúhàn EndSARS tó ti wáyé, ó ju 300 ènìyàn yẹn, more than 300 èèyàn ni ó sì wà nínú àtìmọ́lé, tó dẹ̀ yẹ pé dìsìn yìí wọn ò tí ì gbé wọn lọ ilé ẹjọ́ láti mọ pàtó ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, láti ka ẹ̀sùn sí wọn lọ́rùn, láti mọ irú ìjìyà tó yẹ kí wọ́n fún wọn, àbí ẹni tó bá tẹ̀ jẹ́ wípé kò ṣẹ̀, kò rò wọ́n kọ̀ mú ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn mẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ ni? Wọ́n fẹ̀hónú hàn ni.
Wọ́n fẹ̀hónú hàn, òun ni ẹ̀ṣẹ̀. Àmọ́ ṣe mọ̀ wípé wà nínú ìwé òfin, ìfẹ̀hónúhàn tí ò bá ti la ti ìjà tàbí tariwo lọ, tó bá jẹ́ pé ìfẹ̀hónúhàn àlàáfíà ti ìwọ́ọ́rọ́wọ́, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀.
Ẹ ṣùgbọ́n ilé wa mú wàhálà jà nígbà tó yá.
Eléyìí mú wàhálà jà nígbà tó yá láti bí ọdún kan.
Láti bí ọdún
Kò tí ìwà tó bá kan máa gbé àwọn ènìyàn lọ ilé ẹjọ́ láti sọ wípé ẹ̀ṣẹ̀ báyìí lẹ̀ṣẹ̀ lọ́jọ́ kan tẹ́ ẹ̀ṣẹ̀ kìíní kan, irú ìjìyà báyìí ló tọ́ sí yẹn. Tó bá dẹ̀ mọ̀ wípé ó tọ́ kí wọ́n filẹ̀ kó máa lọ lé rẹ̀ lálàáfíà, ó yẹ kí wọ́n ti fi wọ́n lẹ̀ láti bí ọdún kan. Tá bá dẹ̀ wo ti ọ̀rọ̀ EndSARS yìí, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn. Èmi gan-an ló pé ọdún kan.
Ló pọ́dún kan tó ń ṣe.
Because ó ṣẹlẹ̀ ní on the 20, wọ́n ṣe ìrántí ẹ̀ lẹ́ni, ìyẹn ogúnjọ́ oṣù kẹwàá.
Wọ́n ṣe ìrántí ẹ̀. Ìrántí.
Ó mọ̀ ń bí mi inú pé inú oṣù ọjọ́ bí mi ló lọ bọ́ sí. Àmọ́ kò sí ní ta fẹ́ ṣe.
Ẹ má jẹ́ ká kọrin tá a máa ń kọ fáwọn ọmọ orí ètò, ẹ má jẹ́ ká kọ.
Ẹ má ti ẹ̀ kọ́, oṣù òmìnira ni.
Oṣù àṣepé.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ oṣù àṣepé, ṣùgbọ́n nísìnyí tó dẹ̀ wá jẹ́ wípé ó ti di bó ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
So tọ́bọ́dọ̀ wo nǹkan tí wọ́n dẹ̀ ń jà fún náà, kí wọ́n tó sọ wípé wọ́n ń fi ọwọ́ òfin mú wọn sínú àtìmọ́lé, kì í ṣe ẹ̀tọ́ aráàlú nìkan ni àwọn tó ń fẹ̀hónú hàn jà fún nígbà yẹn, because mo rántí wípé nǹkan márùn pàtàkì ni wọ́n béèrè fún.
Márùn-ún wọ́n béèrè fún.
Wọ́n ní kí wọ́n fi gbogbo àwọn tí wọ́n jù sátìmọ́lé kí Lọ́nà àìtọ́.
lọ́nà àìtọ́. Ara wọn náà sì lélẹ̀.
Ara wọn náà sì lélẹ̀ ní tí à ń ṣe ń sọ yìí, kí wọ́n fi wọ́n lẹ̀. Ẹ̀kejì, kí wọ́n ṣe ìdájọ́ tó tọ́ àti ìdáláre fún gbogbo àwọn tó ti fara kááṣá ìpani ìṣeni níṣekúṣe àwọn ọlọ́pàá, pàtàkì jùlọ àwọn ọlọ́pàá SARS.
ọ̀rọ̀ látọwọ́ àwọn Àwọn tó pera ní SARS.
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn yàtọ̀ sí yẹn, wọ́n ní wípé kí wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀ àti bí àjọ kan èyí tó máa máa ṣe ìfinúfídọ̀ lórí àwọn tí wọ́n bá sọ wípé àwọn ọlọ́pàá ṣe ní ìṣekúṣe, pàtàkì jùlọ àwọn SARS yìí. Ó dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàárín ọjọ́ 10.
Ọjọ́ 10.
So àjọ tó gbọ́dọ̀ gbé kalẹ̀ àbí ìgbìmọ̀ yẹn, ó gbọ́dọ̀ yàtọ̀ sí àwọn ọlọ́pàá tàbí àwọn olóṣèlú. Ó gbọ́dọ̀ jẹ́ àjọ tó jẹ́ pé ó máa níran aráàlú nínú, kí wọ́n máa ṣe òfin tó tó, kí wọ́n máa ṣe ìwádìí, kí wọ́n dẹ̀ máa gbé recommendation wọn, ìyẹn àmọ̀ràn wọn fún ìjọba àti àwọn tó bá wà nídìí ẹ̀ lórí àwọn tí wọ́n bá sọ wípé wọ́n fara kááṣá ìwà burúkú àwọn ọlọ́pàá, pàtàkì jùlọ àwọn ọlọ́pàá SARS. Yàtọ̀ sí yẹn, ẹlẹ́ẹ̀kẹrin ẹni wípé kí wọ́n máa ṣe àyẹ̀wò ọpọlọ, psychological evaluation of àwọn SARS tí wọ́n ti of disbanded SARS officers, kó tó di wípé wọ́n máa tún redeploy wọn.
Kó tó disband wọn
Rárá, lẹ́yìn tí wọ́n bá disband wọn, kí wọ́n lọ ṣe àyẹ̀wò ọpọlọ kí wọ́n tó tún redeploy, kí wọ́n tó tún gbé wọn lọ síbòmíì.
Tó bá disband wọn, ọpọlọ fún wọn. Síbòmíì.
Ṣe mọ̀ pé lẹ́yìn tí wọ́n tú iṣẹ́ SARS ká, wọ́n gbé SWAT wọlé.
Tó wọn ká, wọ́n gbé SWAT wọlé.
Ṣé kì í ṣe àwọn SARS yẹn náà ni wọ́n sọ di SWAT?
Wọ́n pààrọ̀ orúkọ ni.
Wọ́n pààrọ̀ orúkọ. Ṣé wọ́n ṣe àyẹ̀wò ọpọlọ dáadáa fún wọn kó tó di wípé wọ́n tún kó ìbọn lé wọn lọ́wọ́? Kó má jẹ́ wípé ọtí tuntun nínú ìgò ògbólógbòó ìgò, gẹ́gẹ́ bí Bíbélì ṣe máa ń sọ, òun náà ló tún máa jẹ́.
Ara tó salary wọn, salary ọlọ́pàá, àtàṣọ wọn àti ibi tán ń gbé, wọ́n ní kán mójútó ibi táwọn ní ká sọ̀rọ̀ síbẹ̀.
Jẹ́ ṣe mọ̀ wípé Ẹlẹ́ẹ̀karùn-ún.
Tó bá ní ká sọ̀rọ̀ lórí àwọn nǹkan táwọn ará bí béèrè fún, ẹ jẹ́ ká kọ́ béèrè, ǹjẹ́ gbọ̀n nǹkan tó béèrè ni ìjọba ṣe?
Ṣe.
Àmọ́ kan gbé panel kalẹ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n pa, àwọn ọlọ́pàá nígbà tí ọ̀rọ̀ EndSARS tó dé, tó di fàákájà, tó di Fún ẹ tó ẹ tí ẹ kí náà yẹn pè náà, iṣu atayanyan.
Nígbà náà.
Àwọn ọlọ́pàá tí wọ́n kú, ìpínlẹ̀ Èkó wà ń bẹ̀, Ọ̀yọ́ wà ń bẹ̀, Anambra wà ń bẹ̀, Benue, Abia, Ògùn, Ẹ̀bọ̀, ilé wọ́n ti ẹ̀ pọ̀. Ó fẹ́rẹ̀ pé gbogbo ìpínlẹ̀ tí wọ́n ti ṣe àwọn kìíní ni wọ́n ti fi ọwọ́ ba àwọn ọlọ́pàá tán dẹ̀ nígbà yẹn, nígbà táwọn ọmọ gànfẹ́ tí wọ́n dá sí ọ̀rọ̀ yẹn.
Gan-an ni wọ́n fọwọ́ bà,
Ṣùgbọ́n gbàtọ́ ọ̀rọ̀ ẹ̀ ti wá wáyé ń sìn, tó ti pé nǹkan tí wọ́n béèrè fún láàrin ọjọ́ 10 tán ní kán ṣèwádìí ọ̀fìn tó ṣé ìjọba ti ṣe?
Wọn Ẹ lára nígbà tí kíní gan ṣẹlẹ̀ lára arábìnrin kan lára àwọn tí ọkọ ẹ̀ kú nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí, ẹ ó ní di bí ẹ títí dìgbà tí àkóròyìn jọ, wọn àti fi kò tí ì rókò ọkọ ẹgbà látọdún tó kọjá.
Ah, dé sí àìtí mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó kú náà, wọn ò fi òkú wọn lẹ̀ fáwọn ènìyàn wọn bẹ́ẹ̀.
Nípínlẹ̀ Èkó, arábìnrin yẹn nìkan tí wọ́n sọ fún òun ò ní pé gómìnà tí ì fi owó sílẹ̀ láti lọ ṣe DNA test kán lè mẹ́ tó jẹ́ ọkọ ẹ̀ nínú àwọn tí wọ́n kú.
nínú wọn.
Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Èkó ò tí ì fi owó sílẹ̀.
Arábìnrin ọ̀hún ò dọ́kọ, kò dọ́kọ ẹ̀ mọ́ ni.
Ẹ ó ní pé wọ́n máa ṣe díẹ̀ pé bóyá àkọ ẹ̀
Wọ́n kó wọn pọ̀.
Bóyá tí wá di nǹkan tí wọ́n jẹrà bí nǹkan kan, wọ́n wá ní wọ́n tí yọ̀ǹda owó láti fi lọ ṣe DNA test. Ṣé ara kùdìẹ̀kudiẹ tá à ń sọ nípa ètò ìṣèjọba àti ọ̀rọ̀ ọlọ́pàá.
Náà nígbà ní ìsìn tá à ń sọ wípé èèyàn bíi 300 ló ṣì wà nínú àtìmọ́lé, tó dẹ̀ jẹ́ wípé wọ́n lẹ́lòmíì gan bímọ sínú ẹ̀wọ̀n nígbà náà, tó sì jẹ́ wípé ìgbáyé gbádùn àwọn ọlọ́pàá gan wà lára nǹkan tí wọ́n ń béèrè fún, kí wọ́n ní ìdí tí wọ́n fi wá fún wọn sátìmọ́lé láti bí ọdún kan tí wọ́n ò dẹ̀ release wọn.
Bóyá wọ́n rí
Torí àwọn ọlọ́pàá míì sọ wípé yàtọ̀ sí aṣọ iṣẹ́ tí wọ́n ti fún àwọn nígbà tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo ìtókù báyìí àwọn làwọn wọ̀, àwọn làwọn wọ̀ fún ara wọn náà, àwọn làwọn rà fún ara Ẹ wá ní kí wọ́n àwọn báyẹn kí wọ́n má máa pààyàn pẹ̀lú ìkanra náà.
wọn ni.
Tó bá dẹ̀ wo ìdí tí wọ́n fi ń pa àwọn ọ̀dọ́ náà ní ìpakúpa, wọ́n á rí ọ̀dọ́ míì tó ń lo iPhone, wọ́n á rí ọ̀dọ́ míì tó ń lo fóònù lálá, wọ́n á rí míì tó ń lo mọ́tò gidi, wọ́n á sọ wípé ẹ yahoo ní kíní kan, àwọn ẹlòmíì tó ń ṣe ohun kìdẹ́ ṣe gbogbo wọn náà ní criminal, gbogbo ọkọ ni bẹ́ẹ̀ ni, gbogbo ọkọ ni criminal.
Kápẹ́ tí wọ́n tún sọ ti lára nǹkan tí ó yẹ kí ìjọba tún mójútó yàtọ̀ sí nǹkan tó béèrè fún lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ EndSARS tó ti di iṣu atayanyan lọ́dún tó kọjá, gbogbo police station tí wọ́n fọwọ́ bà Tán fọwọ́ bà, wọn ò tún kankan ṣe.
tí wọ́n dáná sun.
Gbogbo ibi tẹ́mi ti ń rí, tẹ́mi ń gbà kọjá, mi ì tí ì rí tán ti sọ pé ah, bóyá pàtẹ wàá bo orí ẹ̀. Àwọn ọlọ́pàá tó wá ń ṣe ní police station máa ń gbọ́ máa ní, ah, ṣé bá ọlọ́pàá kan wà ní ọ́fíìsì kan lélẹ̀? Kí ni nǹkan tí ibo làwọn ọlọ́pàá yìí jókòó sí kò wá yà mí lẹ́nu.
Wọ́n manage Ẹ wá ní kí àwọn báyẹn kí wọ́n má máa fi ìkanra mọ́ aráàlú.
Ẹ kò yà mí lẹ́nu.
Káwọn míì má máa dúró sí wọ́n máa gba owó kọ́bẹ́ bẹ́ẹ̀ ni.
Ní gẹ́gẹ́ pen cinema tẹ́ bá ń bọ̀ látọ̀nà abattoir, ẹ ti rí wọn tó tò síbẹ̀ point by point báyìí. Jẹ́ kan ọmọbìnrin wa, are we fighting war in the country? Ṣáà tó ti bẹ̀rẹ̀ ogun lórí Nàìjíríà ní àbẹ́ òní ọ̀rọ̀ ọlọ́ wọn wọṣọ camouflage wọn bíi ti air force bíi kinní kan náà wọ̀ náà gbébọn bíi pàǹjagun.
Wọ́n á dẹ̀ máa gbowó.
Gbogbo mọ́tò wọn tí wọ́n dáná sun, ara ẹ̀ náà ni.
Dìísìn.
Dìísìn àti ìdá padà.
Ẹ wá ní kó má gbowó rìbá.
Kó má gbowó rìbá. So ₦50 ni. Nígbà kan tí mo rìnrìn àjò lọ sí Èkìtì bí ọ̀sẹ̀ 2 àbí 3 kan sẹ́yìn, ìbẹ̀rẹ̀ oṣù yìí náà ni, nígbà tí mo ń lọ, mo rí i pé káyé pé gbogbo àti wọ́n wà ní mọ́tò pé bóyá jí wa gbé ni, kì í ṣe mọ́tò tó àná kan mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò náà ṣe fún ₦50 lówó wa. Káyé pé wọ́n jí wa gbé, bá dé checkpoint báyìí, ọlọ́pàá ti fi owó ẹ̀mí ọlọ́pàá.
Àwọn driver.
Driver awakọ̀, ó ti fi sí abẹ́ pépà, ó ti bọ́ọ̀lù, ó ti lọ fún wọn, ti padà sínú mọ́tò.
Ló tán.
Gbogbo Èkìtì ni mò ń lọ.
Ẹ̀mí àwọn ará, ẹ̀mí àwọn tó wà ní ọkọ̀ kò dé.
Láti Ìbàdàn dé Èkìtì, ₦50 kó bá ó tó sọ̀rọ̀ owó ìmọ̀ àti tán tàbí ní ṣéǹjì torí ẹ̀ ra àkàrà ní Ifẹ̀.
Wọ́n wá ṣe 50 50 naira dání.
Ìgbé ayé kan náà là ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n rí pé gbogbo nǹkan tí àwọn ọ̀dọ́ ń béèrè fún ní ọdún náà, ní ọdún tó kọjá, ó dà pé kò sí nǹkan tí ìjọba tí dáwọ́lé tàbí tí wọ́n ṣe yàtọ̀ sí ti panel tí wọ́n dá sílẹ̀ tó yà mú wa lọ sí ti ìtàníkàsọ̀ yìí lórí ẹni pé Lagos EndSARS panel awards 128 million to 2 million àbí
128.2 million naira. Bẹ́ẹ̀ ni.
To 24 petitioners.
Bẹ́ẹ̀ ni.
Náà tó bíi 24 petitioners ló ní wọ́n pín owó yìí láàrin ara wọn. Ó dà pé lára àwọn ọlọ́pàá tí wọ́n fara kásá wàhálà náà, 10 million náà fún wọn.
10 Wọ́n fẹ́ lómi ní ₦10 million, wọ́n fẹ́ lómi ní 5 million, wọ́n fẹ́ lómi ní 1 million, ẹlòmíì gba 700,000, ẹlòmíì gba 500,000.
Àmì tàwọn ọlọ́pàá ni mo sọ.
Bí petition bó bá ṣe lágbára sí fún ara wọn nígbà yẹn.
ọlọ́pàá gangan Ọ́fíìsà gangan, 10 million lẹ́tọ̀sán gbà yẹn pé 10 million tó fún ọlọ́pàá tí ẹbí ọlọ́pàá tí ó fara káṣá yìí, ṣé kò ní dógun lẹ́nu family làbí sọ gbà yẹn pé ah, kí ni tíjọba ò gbìyànjú kán da owó yẹn, kán darí ẹ̀ sórí nǹkan kan, bóyá àwọn ọmọ ẹ o, ìyàwó ẹ o, Àbí nǹkan kán fi dá wọn lókòwò, kán dẹ̀ mójútó pé okòwò tán dà yìí kò jẹun, kò ra nǹkan rọ̀pá mẹ́fà mẹ́fà, 5,500 ní gbogbo ìgbà.
ó fara kááṣá. Kán fi máa dá wọn lókòwò, kí wọ́n fi máa sanwó iléèwé wọn. Ṣe irú owó báyìí, ó dà kó dá wàhálà alẹ́ náà ní ẹ̀yìn EndSARS náà. Èèyàn kan tí ọmọ ẹ̀ kú nínú ìfẹ̀hónúhàn yẹn, ó dà pé ₦1 million ní ìjọba fún un.
Àwọn ìtàn family àná ilẹ̀ Ìgbò náà.
Tọ́lẹ̀ sí ní jà wípé gidi kọ owó tí kì í ṣe owó dùnú.
Ẹ nígbà tí ẹ̀ka ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Èkó tó ti ọ̀dọ̀ kan kásẹ̀ ńlẹ̀ báyìí, wọ́n ti kásẹ̀ ńlẹ̀. Owó tí ìjọba ìpínlẹ̀ Èkó tó fi àṣẹ má bínú ni.
Owó gbà má bínú ni.
Owó gbà má bínú,
Compensation ni wọ́n pè. Tábà gbàgbé pé ní on the 19th 2020, ìyẹn ó kù ọjọ́ kan kí ìṣẹ̀lẹ̀ ti ogúnjọ́ yẹn kó tó ṣẹlẹ̀, òun ní ìjọba ìpínlẹ̀ Èkó, tábà gbàgbé, láti Thursday ọjọ́ 8 October 2020, òun ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń wáyé lórí àwọn ọlọ́pàá SARS pé wọ́n ti ń pààyàn. Then before then gan, lórí àwọn ayélujára, ọ̀pọ̀lọpọ̀ petition ti ń lọ wípé àwọn ọlọ́pàá wọn ti ń pààyàn, wọ́n ń ṣe wọ́n mọ̀ táwọn èèyàn ti sọ.
Ló ti lọ lórí ẹ̀.
So nígbà tó máa fi di on the 19th of October lọ́dún tó kọjá, òun ní ìjọba ìpínlẹ̀ Èkó gbé nine man panel kan sílẹ̀ láti ṣe ìwádìí òfin tó tó, kí wọ́n lè gbé àmọ̀ràn wọn wá lórí àwọn tí wọ́n ti ń sọ wípé ọlọ́pàá ṣe níṣekúṣe o, ọlọ́pàá pa o, ọlọ́pàá ṣe wọ́n mọ̀. So láti ìgbà yẹn ni ìjọba ìpínlẹ̀ Èkó dẹ̀ ti ṣe ìlérí wípé àwọn máa rí sí i, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni àwọn máa sapá àwọn.
Àwọn máa rí sí i, àwọn á gbìyànjú títà wọn.
So nísìnyìí, panel yẹn nísìnyí, nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti wá tarí owó tó wọ ₦128.2 million jáde fún èèyàn 24 tó kọ ìwé ẹ̀sùn sí wọn.
Sí wọn.
Ìyẹn lórí àwọn téèyàn wọn ti fara káṣá àwọn ọlọ́pàá SARS yìí. So nínú ẹ̀ ni wọ́n lè ti fún ẹlòmíì ní ₦10 million, ẹlòmíì gba mílíọ̀nù 5, ẹlòmíì mílíọ̀nù 1, ẹlòmíì 2 million, ẹlòmíì 700,000, five hundred thousand.
Àdúrà wa ní pé kó má dá wàhálà lẹ̀.
Ah, lágbára Ọlọ́run, kò wá ní dáwọ́ àlàlẹ̀. Bó bá dẹ̀ wá dáwọ́ àlàlẹ̀, ó kù sọ́wọ́ wọn, because ó yẹ kí àwọn mọ̀lẹ́bí yẹn kán ronú wípé kì í ṣe owó ìdùnnú.
Kì í ṣe owó dùnú.
Ọmọ tí òbí ti jìṣẹ́ jìyà lórí ẹ̀ rán lọ léèwé kú nínú ìfẹ̀hónú EndSARS, ìjọba wá fún yín ní ₦1 million, ẹ̀yin mọ̀lẹ́bí máa jà lé lórí sójú owó ìdùnnú ni?
Wá ń jà lé lórí.
Gbogbo wàhálà tí ìyá ti ṣe àti bàbá ti ṣe láti kékeré, ìyẹn gangan ló yẹ kó ronú, kì í ṣe tówó yìí. Àmọ́ ṣe mọ̀ wípé ó yẹ ká lu ìjọba ìpínlẹ̀ Èkó náà ní ọ̀gọ́ ẹnu, torí ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló máa ṣerú ìlérí bẹ́ẹ̀ tí wọn ò sì ní múṣẹ. Nísìnyí, wọ́n wá sọ wípé kò tán síbẹ̀. Yàtọ̀ sí wípé wọ́n tarí owó náà jáde gẹ́gẹ́ bí ogbà mọ́mìnú, wọ́n ní àwọn sì máa máa ṣe ìwádìí síwájú àti síwájú sí i, pàtàkì jùlọ lórí ti eléyìí tó ṣẹlẹ̀ ní ogúnjọ́, bí wọ́n ṣe pa àwọn ọ̀dọ́ ní Lẹ́kí.
tó ṣẹlẹ̀, Gẹ́gẹ́ bí nǹkan tí Justice Okowobi tó sọ, ó ní pé 255 petitions làwọn gbà láti ọ̀dọ̀ àwọn tí látọ̀dọ̀ àwọn aráàlú, pé 52 nínú ẹ cases ni àwọn ò treat, àwọn ò àwọn ò lè process ẹ̀ for lákòókò yìí.
Bẹ́ẹ̀ni, bóyá sọ. Àwọn ò lè process for now.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí àríkà náà ní tí Ọládé ti sọ nípa ẹ̀ ni pé wọ́n yìí máa tẹ̀síwájú lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ní investigation ṣì ń tẹ̀síwájú lórí
Torí pé tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ nínú wọn ní pé during 150, 182 petitions ni wọ́n lè treat, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ náà ni
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ò ní rówó gbà.
Ẹlòmíì ò ní rówó gbà.
Wọ́n sọ wípé according to merit, according to merit.
Tó bá Ọ̀rọ̀ náà kò ṣe gbọ́n náà ni wọ́n máa gbà.
So bó ṣe waste.
Ẹlòmíì máa ní kó má bínú náà ni.
Gbà má bínú.
Ẹlòmíì náà abẹ́rànwí abẹ́rànwí lọ́rọ̀ wọn máa jẹ́, ṣùgbọ́n ètò ọ̀dà pọ̀pọ̀lọpọ̀ owó náà ṣàlù pé àwọn fẹ́ gbà lórí nǹkan tó ṣẹlẹ̀. Ńgbà tó dẹ̀ ọ̀rọ̀ dẹ̀ ti dà bẹ́ẹ̀ ń sìn, àwọn tó jẹ́ bíi lead counsel fún àwọn ṣé àwọn tí wọ́n fẹ́ wò náà, àwọn tí wọ́n fẹ́ tó lọ tó ń gbé petition lọ.
tó fara káṣá. Àbá tó gbé petition lọ.
Ó dà pé ọ̀rọ̀ yìí ní torí pé mo wà nínú ìjókòó yẹn nígbà kan pẹ̀lú Adétóhùn, a lọ síbẹ̀, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí ń fàgbọ́n láàrin ara wọn màá ní nígbà táwọn panel tán jókòó wá di panel represent government àti Àwọn citizen tó máa ń fà tó máa ń lọ wọn.
Àwọn citizen.
Ah, mo ní lórí bí panel náà pè ó ṣe wá lóògùn tó a fẹ́ máa tún sọ di ọ̀rọ̀ ilé ẹjọ́ báyìí pé wọ́n máa ń fà àṣàrí pé pẹ̀lú gbẹ̀ngbẹ̀ng ṣá ọlọ́ba pẹ̀tù sí wọn nú ohun tó le Ẹ pé ibi táwọn lọ́ọ̀yà bá ti wà, grammar oríṣi ni tó yẹ kó sọ lọ́wọ́ kan báyìí, wọ́n lè fi 10 hours kó fi máa yí kiri lórí ọ̀rọ̀ kan.
Tó wálẹ̀. Ẹ wà ẹ máa wá ìtumọ̀ grammar kiri nínú dictionary.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ grammar náà ló máa mú wa, ọ̀rọ̀ EndSARS, ọ̀rọ̀ kókó kókó owó náà ni òun náà ló máa mú wa lọ sọ pé why price of cooking gas is rising. Gbogbo ilé báyìí ni, gbogbo ilé báyìí ni.
Ó dàbí pé gbogbo wa sì máa padà sí stove Abacha.
Kí ni Abacha wo?
Stove Abacha, sawdust.
Ṣé ọmọ kan Ọmọ kan tó dùn mí bẹ́ẹ̀ ni
Láyé sawdust, bóyá ṣe máa padà sí stove nísìnyí, torí kerosene kò ṣe kọlù mọ́.
N tó dùn mí bẹ́ẹ̀ ni pé nígbà táwọn èèyàn kọ́kọ́ ìgbà tá ó lójú àwọn tó ń lo gáàsì tẹ́lẹ̀, àwọn èèyàn àwọn ka gáàsì kún ẹni tó lówó ń lò, olówó náà rò pé ó ń lo gáàsì tẹ́lẹ̀.
Yàtọ̀ sí ẹ̀rí tiẹ̀ máa ń bèèrè àti lo gas, anything gas máa ń mọ́lẹ̀.
Ṣùgbọ́n gbà tó yá nígbà tó yá ló bẹ̀rẹ̀ sí ń bẹ̀ wá, ìpolówó ń lọ lóríṣiríṣi, ẹ máa lo gáàsì, afẹ́fẹ́ ìdáná ni kẹ́ máa lò. Ìjọba polówó polówó polówó, làwọn èèyàn bá yí sí i, àtẹni tí ń ta àkàrà lẹ́gbẹ̀ẹ́ títì àtọ́ní pọpọ́ọ̀fù náà bá ní wọ́n bá kó gílẹ̀ ní ká má dáná sun gbó mọ́, káyé káyé logi, káyé lo gbogbo ẹ̀ náà yẹn bá yí sí gáàsì, kí náà yí sí gáàsì tán ni. Nígbà tó lè ta gáàsì, wọ́n ń ta 1 kilo ńgbà yẹn, ìní ₦100, 120, àfífẹ́ rẹ̀ ó di ₦500, 12.5 kg 7,000.
₦100. 7,500 lérí àtọ̀dọ̀ mi òun mo kọ́lẹ̀. 6 kg 3,750 ni mo rà á níjẹta tí gáàsì mi tán.
Ìjẹ́wọ́
6 kg 3,750 mo rà á ní gas station, kì í ṣe àwọn alára tún tà.
Ó dàbí pé ó yẹ ká bọ́ síta ká lọ fọ̀rọ̀ wá àwọn aráàlú
lẹ́nu wò tó ti fẹ́ máa mú ìnira wá báyìí.
Torí
Ìnira gidi ni àwọn ọlọ́sẹ̀ gan ò ṣe pọ̀ mọ́.
àwọn olóúnjẹ wọn ò ló mọ́, ọ̀pọ̀lọpọ̀ olóúnjẹ ò lò, kí ṣe lóúnjẹ ìgbàlódé mo sọ o. Ọ̀pọ̀lọpọ̀ alákàrà àwọn tó ti ń lò tẹ́lẹ̀, Wọn ò ló mọ́, wọ́n ti padà sórí èédú, wọ́n ti padà sórí igi.
Bẹ́ẹ̀ni. Mama Put ò ló mọ́. Igi.
Ẹ̀yìn ni pé stop deforestation kí lẹ pé Okay, wọ́n ti igi tí Fáṣọlá gbèsè ojú títì nígbà tó wà ní.
Deforestation. Ẹlòmíì àwọn àfidáná
ẹlòmíì kọ́ lélẹ̀, wọ́n ti wú ni nípínlẹ̀ Èkó. Ẹ̀jẹ̀ tẹ̀lé ọ̀la wọn ní kò sígi, kò sígi. Àti àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa tìpínlẹ̀ Èkó àsomọ́ ti afẹ́fẹ́ ẹ̀kí àsomọ́ ti odò.
Etí rẹ̀. Ẹ̀ṣá afẹ́ máa lọ máa dáná létí odò.
Encroachment kò sí pé gbèsè kì í kó wa ó ń ru kí ni kò sí ibẹ̀.
Ó ń rù wá lọ.
Ṣùgbọ́n àwọn gítà fi ẹni tí nǹkan táwọn ò fẹ́, carbon dioxide táwọn mí jáde tí igi ń gbà, oxygen táwọn ń gbà lọ́wọ́ ẹ̀.
Igi ọ̀hún náà làwọn akó dáná ní Bẹ́ẹ̀, àmọ́ ẹni tó jẹ́ CEO Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, Ọ̀gbẹ́ni Farouk Ahmed, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi joyè lẹ́nu lọ́lọ́ yìí, sọ ní ọjọ́ Monday tí wọ́n fi ń joyè pé ìdí tí owó afẹ́fẹ́ ìdáná fi lọ sókè lálálá, tí àlékún sì fi ń ba ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀, tó tẹ́ wá máa dé gas station ní èní, ọ̀tọ̀ ní ti máa rà, tí a máa fi lọ lọ́sẹ̀ tó ń bọ̀, ọ̀tọ̀ ní ti máa bá.
láti kó dáná báyìí o.
Ó ní tó fi rí bẹ́ẹ̀ ni wípé wọn ò fi bẹ́ẹ̀ invest.
Wọn dá wọn kówó lórí ẹ̀. wọn ṣe tó lórí ẹ̀.
Lórí ẹ̀ Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sí, ó ní poor investment wà ní.
Bàbá, ìgbà tí mo kà ẹ̀rọ ọ̀rọ̀ yẹn bàbá yẹn ẹ̀rọ sọ.
Ó ní poor investment wà bẹ́ẹ̀.
Ẹ̀rí sọ.
Ó ní ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí NPRA nísìn, àwọn máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn stakeholders láti tackle the rise in the price of gas.
Mo ti tó máa fọ̀rọ̀ sọ bí wọ́n mo tó máa fìdí ọ̀rọ̀
Ṣé wọ́n pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi bàbá ìjòyè lọ́jọ́ ajé ni? Ẹ jẹ́ ká.
Kò sí Nàìjíríà tẹ́lẹ̀.
Bàbá wà ní Nàìjíríà.
Ara àwọn onímọ̀ràn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan mi ni bàbá fi So fingers crossed, bàbá sọ pé àwọn máa ṣiṣẹ́, so ká ẹ jẹ́ ká di ọ̀rọ̀ wọn mú.
Bàbá ẹ̀rí sọ. Ẹ tó bá lè máa ṣiṣẹ́, ó yẹ kó fún wa ní kó fi gbèdéke lé láàárín Ìjọba yìí o, oṣù kò mọ́ kó má jẹ́ kó di 2022 àfẹ́, torí obìnrin ni wá.
ìjọba ìsíjọba. 2021 tẹ̀sí.
Ẹ̀tọ́ àwọn fẹsẹ̀ lọ́rùn kéne, obìnrin ni wá, wọn ò fowó kówó fún wa nínú ilé, wọn ò fowó kówó àti sọ́ọ̀sì ẹni bó tó bá dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi iṣẹ́ náà, wọ́n ń lé àwọn òṣìṣẹ́ gan-an torí gbogbo nǹkan ti
ó ti gbowó lórí. Ẹ bàbá ẹ rí ọ̀rọ̀ yẹn sọ pé ẹ kinní kan.
Poor investment ni.
Poor investment irọ́ ni. Orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà. Ṣé kerosene náà poor investment ni? Kerosene ti lọ sókè látọdún kèlò, àmọ́ kò gbálẹ̀ bí bá ṣe sọ kerosene tẹ́lẹ̀. Kerosene gan wọ́n ju epo bẹtiró lọ.
Epo bẹntiró lọ.
Ó wọ́n jù lọ.
Ó sì ṣe pé nǹkan tá a fi ń dáná nù.
Ẹ jẹ́ kí àwa bá a ṣe káwá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ ẹ̀ kó tó di pé gbogbo àgáléèwé gan èyí tẹ́lẹ̀ àwọn ní pé tó bá ti jẹ, tó bá dẹnu kọlẹ̀, wọ́n á pè kápẹ́ńtà kó wọ́n bá wa tún ṣe. Ìyẹn lè wé tìjọba kọ́ ẹ̀ pọ̀, àwọn gan máa fagi àga léèwé tó bá ti mú lọ lé, wọ́n mú lọ lé nì.
Táwa fi máa dáná. Àwọn lọ fún ìyàwó kó máa fi dáná.
Pé bó ṣe rọrọ̀ ìjọba tá à ń sọ yìí, gbogbo wa náà la lẹ́nu ń bẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n èyí tán fi ṣe olórí, Ẹ yé sàsùn para ìsùn oorun tá à ń sùn, ó dàbíi pé èmi lówó láti fi rà á, kò kàn mí.
Ìjà tọ́ sáyà.
Ẹ má gbàgbé pé tẹ́yìn àtẹ̀bí yín bá ń jẹ́ ń tòótọ́, àwọn ẹbí tó Extended family, ṣé gbogbo ẹbí wọn náà, ṣé kò sí mẹ̀kúnnù nínú ẹbí wọn ni?
Mẹ̀kúnnù. Mẹ̀kúnnù wà.
Ṣé kò sínú ẹbí Nínú ẹbí ààrẹ gan, ṣé kò sí mẹ̀kúnnù nínú ẹ̀?
Wọ́n ní. Ọkàn wọn ní.
Ẹ má jẹ́ ká tanra wa.
Ìmọ̀tara ẹni nìkan tá a sọ nígbà yẹn lórí ètò dẹni.
Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ jẹ́ kí a gbé ìgbésẹ̀ ilẹ̀ ní ká máa lo afẹ́fẹ́ ìdáná àlómọ́ báyìí, sawdust a fẹ́ padà sí.
A fẹ́ padà sí stove Abacha.
Àga iléèwé gan fara kó nínú ìtẹ́ wà yìí, àga iléèwé ṣe kó fara kó. Igi tó ti gbìn sókè títì káàkiri, àwọn títì tó ń tún ṣe, wọ́n ti wó àwọn títì tó ń tún ṣe, wọ́n ti wó àwọn igi kan.
Àwọn igi.
Àwọn igi kan ti bá ìṣẹ̀lẹ̀ títì tó ń extend, wọ́n ti bá a lọ. Ṣùgbọ́n tẹ bá tún fẹ́ gbìyànjú láti gbìn ní ìpadà, Wọ́n á fi dáná ni.
Wọ́n á wú, wọ́n á fi dáná.
Àríjù bẹ́ẹ̀ lọ níta abala ilé ọ̀rọ̀ tí EndSARS tó wà nígboro, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́, nítorí pé àwọn àkóbá oríṣiríṣi ni EndSARS nígbà lọ́dún tó kọjá, pé ìjọba COVID-19 kọ́kọ́ ṣàkóbá, EndSARS tún kún, ó ṣe fún ọrọ̀ ajé wa lọ́pọ̀lọpọ̀. Àlejò tá a máa kọ̀wọ́rìn wọlé, wọ́n máa bá wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ọ̀rọ̀ ìrìn àjò ìgbafẹ́ yìí.
Ìrìn àjò ìgbafẹ́.
Ọ̀jọ̀gbọ́n ni wọ́n.
Tourism.
Wọ́n rínú, wọ́n ríta, wọ́n róde, wọ́n rí gbogbo ẹ̀, wọ́n rí palára tó lè ṣe, wọ́n dẹ̀ rí àǹfààní tó lè ṣe fún wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ṣe investment ṣe tí nǹkan bá rọrùn ní ìrọ̀wọ́rọsẹ̀,
Àwọn èèyàn wá láti ilẹ̀ òkèèrè wá máa kó lé ọrọ̀ ajé wa.
Hòtẹ́ẹ̀lì àárí èrògbà sílé, onímọ́tò àríṣẹ́ ṣe, kì í ṣe ọlọ́kadà mò ń sọ, onímọ́tò àríṣẹ́ ṣe, kì í ṣe ọ̀kadà mò ń sọ, kì í ṣe napep, onímọ́tò àríṣẹ́ ṣe, àwọn eatery center wa, àwọn yẹ gbogbo tán ṣe lára tán rẹ tán.
Then àwọn èèyàn gan láti ilẹ̀ òkèèrè á wọlé, wọ́n á dáṣẹ́ sílẹ̀ fún àwọn èèyàn, àwọn ọ̀dọ́ tó ń jáde lé ìwé tí wọn ò ríṣẹ́ ṣe, wọ́n á dáṣẹ́ sílẹ̀ fún.
Ó láwọn ibi
Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ bá ti polúkúmuṣu.
Ṣẹ́ẹ̀rì Ìpalára wo ni EndSARS tán tó fẹ́ gùn lé báyìí ló ní? A máa gbọ́ ìmọ̀ràn láti ọ̀nà bàbá wa, wọ́n á ṣàlàyé ẹ̀ lọ́lọ́kùn òjọ̀kan àti ìmọ̀ràn ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ ká lè ilé agbára tá a bá padà dé, ẹ má gbé kúrò bẹ́ẹ̀ o.
Pé Ọláìdé Olúwaṣèwì wá ṣe máa sọ wípé dọ̀sẹ̀ tó ń bọ̀.
Ẹ jẹ́ ká ilé agbára bá padà dé, ká ṣàlàyé tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní gbogbo tẹ́ tí ń wò wá, tẹ̀sí tó ti ń gbọ́ wá. Àlejò mi ti wọlé sí ilé agbára pẹ̀lú mi. Wọ́n ta fẹ́ pẹ̀kẹ́lù lé lórí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ipa tí ìrìn àjò ìgbafẹ́ tó ń kó lórílẹ̀‐èdè. Ipa tó wù kó lè kó náà, a tún máa wo ojúṣe wa, ẹ̀yin àwọn aráàlú àtijọba, lórí ọ̀rọ̀ ìrìn àjò ìgbafẹ́. Àwọn wo ló yẹ kán wá, kí ló yẹ kán wò tó yẹ kí wọ́n kán tó wá sí orílẹ̀-èdè kan àbí àgbègbè kan láti wá wo nǹkan tí wọ́n ní ní ọ̀kúnkúndùn, ìfojúsùn jinlẹ̀ ìrìn àjò ìgbafẹ́. Bàbá wa ni wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n gẹ́gẹ́ mo lè sọ nígbà tí mo fẹ́ lọ sílé agbára lẹ́ẹ̀kan. Àwọn náà ní Evangelist Ṣẹ́gun Ọlá Oyèdèjì. Bàbá, ẹ bá wa kí ara lé.
Ẹ káàsán gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní orí ìkìnnà ẹ̀kọ́ náà yìí. Kí Olúwa náà àánú rẹ̀ kó bá tún lù ṣe.
Àmín, àmín.
Ògo Ọlọ́run àti akitiyan tí àwọn ènìyàn kọ̀ọ̀kan èjèèjì tó ń pè láti pé kí ìlú Èkó tòrò, kó Olúwa náà àánú ẹ̀ kó kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Nítorí pé ibi tá a bá dé ń sìn, ó nílò àdúrà. Ọ̀rọ̀ wa nílò àdúrà ní gidi gan, tó pé àtìlẹ̀ rò àwà bíi pé a ní ìtàn àlàáfíà tí a dáyé bá.
Ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà.
Lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọ̀ àbí ẹni tó nítàn.
Àwà bí ẹni tó ní ìtàn rárá, ìtàn àlàáfíà tó pé ìtàn àlàáfíà náà, inú ìtàn àlàáfíà náà bí bàbá ti wá sí náà, bí àwa náà sí. Ṣùgbọ́n nísìnyí ó ti di bó lọ ìyá mi, bó pa bó bá bó lẹ́sẹ̀, bó bá pa, bó bá bó lẹ́sẹ̀, tí kì í ṣe nǹkan tó ṣe ìwà fún ọmọlúàbí àti fún ẹni tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Bó bá pa.
Ìlú yìí náà la di pé ẹ̀sìn pọ̀ jù sí ní gbogbo àgbáyé. Àwọn ilẹ̀ onílẹ̀ funfun máa ń wò wá pé, ah, Ìlú yìí, pẹ̀lú gbogbo ìgbàgbọ́ wọn, àti Kìrìsìtẹ́nì ni o, àti mùsùlùmí ni o, àti àwọn Ẹlẹ́sìn àbáláyé gidi gan gidi gan, wípé pẹ̀lú gbogbo akitiyan àdúrà lówùúrọ̀, lọ́sàn-án àti ní àṣálẹ́, kí ni ipa tí àwọn ènìyàn, kí ni ipa tí àwọn àdúrà wa yìí ló nínú àwọn ènìyàn gidi gan?
Mùsùlùmí ni o, àtẹlẹ́sìn. tó ń kó.
Ǹjẹ́ ìgbàgbọ́ yìí gan tí wọ́n ń polówó ẹ̀, Ǹjẹ́ wọ́n mú lò?
tán polongo, ṣé wọ́n tiẹ̀ mú lò?
Ìwàásù wa.
Bàbá evangelist, bàbá wọ́n ti wọnú ẹ̀mí. Ọ̀kan tá a fẹ́ pẹ̀ kẹ́lí, tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀, ó ní ẹ̀ka ìrìn àjò ìgbafẹ́, ipa tí ìfẹ̀hónúhàn EndSARS tó ní lórí ẹ̀ka yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun la fẹ́ pẹ̀kẹ́lù. Tá a bá gbàgbé, lọ́dún tó kọjá láti àkọ́kọ́ kó sí wàhálà COVID-19.
COVID.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n ni máa pè yín pẹ̀lú ọjọ́ orí yín náà, tí nínú ọ̀rọ̀ ìrìn àjò ìgbafẹ́ yìí, ẹ jẹ́ ká kọ́ gbà bí ìwọlé ná. Irú ipa wo ni ìrìn àjò ìgbafẹ́ pín sí, àti èwo la ní lórílẹ̀‐èdè Nàìjíríà ní kọ́bọ́kọ́bọ́?
Ìrìn àjò ìgbafẹ́, ó jẹ́ nǹkan kan tó ṣe pàtàkì fún Ọlọ́run gan ló dá sílẹ̀, nítorí pé tẹ bá rí ibi tí gẹ́gẹ́ bí onígbàgbọ́, the Garden of Eden nígbà yẹn, níbi tí àti Éfà tó ń gún wá sí, tí Olúwa fún wọn lóore ọ̀fẹ́, tọ́lọ́run dá wọn sí, tó fi wọ́n sí.
Ádámù wà. Tó ń gún wá, tọ́lọ́run dá wọn sí, tó fi wọ́n sí.
Ẹ rí i pé the first thing pé ó dàbí ecotourism setting tó yẹ pé gbogbo oríṣiríṣi èso, nǹkan ọ̀gbìn, Oríṣiríṣi ewébẹ̀ tó yẹ pé wọ́n nílò àti ẹ̀ ti yọra wọn lẹ́nu fún nǹkan kan.
èso, ewébẹ̀.
Láàárín ibẹ̀ náà, Bíbélì fi yé wa pé àwọn orísun omi bíi mẹ́ta ló forí sọrí ló wà ń bẹ̀.
mẹ́ta, mẹ́ta, mẹ́rin.
Èyí já sí pé nǹkan tí Olúwa fẹ́ gidi gan ni
ní ìrìn àjò ìgbafẹ́ yẹn.
Ìrìn àjò ìgbafẹ́ tó pé nature, that is Ntọ́lọ́run dá, ntọ́lọ́run dá gidi gan.
ntọ́lọ̀ ń dá.
Òun bó ṣe fẹ́ ká máa lé, ká máa lépa Ká máa gbé nìyẹn.
ká máa gbé.
Kì í ṣe àtọwọ́dá tí ẹ pé ọ̀làjú fún wa lénìí. Àwọn ọ̀làjú yìí gangan ló sọ wá di bá ṣe wà lénìí o, torí ká sọ pé ìlú yìí gangan ó dàgbà nínú ìmọ̀ ti ìlú, tó pé tá bá ní ìlú, a ní five continents: a ní Africa, a ní Europe, a ní everywhere, so Australia náà wà mẹ́ẹ̀. Ṣùgbọ́n ní Africa, orí ọ̀fẹ́ ńlá wà fún wa gidi gan, nítorí pé ìṣesí ó dàbí pé ibẹ̀ gangan ní ibùjókòó Ọlọ́run Nínú Áfíríkà, nínú gbogbo àwọn nǹkan tí à ń rí, nínú gbogbo àwọn nǹkan tí òye fi yé wa.
Ìyẹn l'Áfríkà.
Ṣùgbọ́n ọ̀làjú, nígbà tí ọ̀làjú ìkẹdẹrẹ ó wá nípa ibi pé àfẹ́mí àfẹ́mí, èmi ni mo gbọ́n jù ẹ lọ, ìwọ ló gbọ́n jù mí lọ, nítorí pé ó gbọ́n jù mí lọ, nítorí pé mo gbọ́n jù ẹ lọ yẹn, nǹkan tó níyàn máa gbà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú pa pẹ̀lú kòkó. Ìtàn ńlá ni.
Ìtàn ńlá ni.
Tàbá bẹ́ẹ̀ lé ní àlè parí ẹ̀.
Ẹ jẹ́ ká wá sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tourist center wo ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ní Nàìjíríà, ní tourism gidi gan fúnra rẹ̀, a ní kákọ́ bẹ̀ lórí, a ní cultural tourism, a ní religious tourism, èyí tí ẹlẹ́sìn.
Ní Nàìjíríà, ṣé wà Nàìjíríà?
Oh yes, every day. Ìṣẹ̀ṣe ńkọ́? Kí là ń sọ?
Ká ṣàlàyé la pè é, ká máa dárúkọ ẹ̀ fún wọn.
ṣàlàyé náà, ó náà ni.
Ìṣẹ̀ṣe, wọ́n ní religious tourism ní àbí?
Religious tourism ní ẹ̀sìn mùsùlùmí, Bá ṣe ń ṣe ọjọ́ ìbí Ànábì ìta ṣe lánàá yìí náà, tourism náà ni, religious tourism, under religious tourism.
Mùsùlùmí. Iléyá, ọjọ́ ìbí Ànábì. Ìyẹn tó bá ṣe fẹ́, bàbá ṣe tó sí.
Bàbá ṣe tó sí.
Torí mọ̀ pẹ̀lú Mẹ́kà náà bí Muhammadu wà ní ibẹ̀ lẹ́ka tí lọ́ máa ṣe ni.
Kò dìgbà tó pé ká lọ síbẹ̀, tó pé wọ́n ti wá wọ́n ti
Wọ́n ti fà á lé wa lọ́wọ́, àwọn
wọ́n ti fà á lé wa lọ́wọ́, wọ́n ti win soul some of us láti jẹ́ Mùsùlùmí, wọ́n ti àwọn Kìrìsìtẹ́nì náà, wọ́n ti mú ìṣòwò kan fún Kìrìsìtẹ́nì. Àwọn ìṣẹ̀ṣe nìkan ló sì dúró, ló sì dàbí.
Àwa náà ti mú lọ Brazil, àti mú lọ Spain, àti mú lọ sáwọn ibìkan l'Amẹ́ríkà.
ló sì dàbí kíní ẹrú Ìgbà míì ọ̀tọ́ ló máa ń ṣe eré àló ń ṣe bí ṣe kíní òwò ẹrú yẹn tó kó ọ̀pọ̀lọpọ̀ wa lọ sí, tó kó àwọn bàbá ńlá bàbá wa lọ sí ìlú Brazil, South Africa àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó lọ fi wá ṣiṣẹ́ ìyẹn fún ìgbélékè ìlú tiwọn. Àwọn àṣà wa Tó mú lọ síbẹ̀, a lè parí rárá.
Tó mú lọ síbẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Because òun nìkan náà la mọ̀. Ó dàbí ìgbà tó ń bá bímọ ni, ọmọ ẹ tí ẹ̀kọ́ tí ọmọ ọkọ mọ́júmọ̀ ní ẹ̀kọ́ látọ̀nù ìyá rẹ̀. Èèyàn kí bàbá tiẹ̀ tó kọ́ mi ní pé bàbá ìyá ló ń pọ̀n, ìyá ló ń fún lọ́mú, ló ń ṣe gbogbo ẹ̀ fún bẹ́ẹ̀ gan lórí. So àwọn nǹkan wọ̀nyí a lè yọ kúrò lára èèyàn overnight.
Àti dárúkọ religious tourism báyìí.
A dẹ̀ sí ní entertainment tourism, èyí ní eré ìtàgé oríṣiríṣi.
Bí National Theatre wa.
Exactly, gbogbo ẹ̀. A dẹ̀ ní educational tourism, èyí ní ẹ̀kọ́.
Ẹ̀kọ́.
Yes.
Ẹ̀kọ́ ilé àbí ẹ̀kọ́ ti ìwé?
Gbogbo ẹ̀ náà ní.
Lápapọ̀.
Lápapọ̀.
Ní Nàìjíríà, ṣé wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
A ní lè wẹ̀rẹ̀ ní university and everything, a ní prime.
Àwọn ilé wà látòkè òkun.
Yes. So bó bí àwọn kíní wọ̀nyẹn bó ṣe rí ní oríṣiríṣi ìlú, òun náà ni Medical tourism náà wà tí ní ìṣègùn.
Medical tourism ńkọ́? Ìṣègùn.
Medical tourism wa tó yẹ pé ó yẹ ká fojú sí gidi gan.
Àfojú sí.
Àfojú sí tó pé gbogbo nǹkan tán fi ń ṣe oògùn òyìnbó lọ́wọ́lọ́wọ́ ń sìn láti Áfíríkà náà ti ń gbà wá, ṣùgbọ́n wọ́n fi àwa náà, wọ́n fi bread, wọ́n fi kó wa lẹ́nu nínú ọbẹ̀ jẹ.
Áfíríkà náà ti wá gbà. Wọ́n náà fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀.
Àwa náà kẹ̀dẹ̀rẹ́ adẹ̀ a ṣe bẹ́ẹ̀ bí òmùgọ̀.
À ń tẹ̀lé wọn.
A kàn ń tẹ̀lé wọn.
Torí nǹkan wọn ò wù wá, tí wọ́n ló wù wá. Bàbá, jẹ́ ká wá ṣe báyìí. Àti nípele, àti dárúkọ religion, àti dárúkọ medical, àti dárúkọ eco tourism, medical tourism, àti dárúkọ ẹ̀.
Eco, yes, medical tourism, eco
Ẹ jẹ́ ká wá wò ó báyìí, àná wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà, ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn ní o, káyà mọ̀ pé COVID-19 gbogbo àgbáyé ló yìnbọn bà. Ìfẹ̀hónúhàn yìí, ǹjẹ́ ó lè ṣe ǹjẹ́ a lè pè òun náà ní tourism láyè tiẹ̀?
Ẹ ṣe rí ìṣèjọba ó nípọn ṣe, ó kàn yẹ pé ìlú yìí à ní standard, kí ló ń pè, blueprint pé bá ṣe fẹ́ gbé ìlú wa, bá ṣe fẹ́ ṣe kí ìlú wa rí.
Bá ṣe fẹ́
Èyí tí àwa lọ copy, tí a lọ gbà lọ́dọ̀ lóyìnbó, lọ ṣe Kò yé wa tó.
tá a lọ ṣẹ̀dá ẹ̀ lọ́dọ̀ lóyìnbó.
Wọ́n ní democracy ti wà láti láyé ayé, kí ló ti pè, aláyédáyé.
Láyé bàbá ńlá bàbá bàbá wa.
bàbá ńlá bàbá wa, nítorí pé òun náà fi ń ṣe ìṣẹ̀dá ní bí àwọn èèyàn ṣe lè gbé pọ̀ ní ìrẹ́pọ̀ Lálàáfíà, láì múra wa láì nira wa lára.
Ìrẹ́pọ̀ àti lálàáfíà. Láì nira lára,
Ṣùgbọ́n democracy, ìgbà tí bí a ṣe gbà á lọ́wọ́ olóyìnbó, àwa fi pájú tiwa dé tó rẹ́rẹ̀ pé àwọn ò wá mọ̀ ṣe mọ́, àwọn bàbá wa ò mọ̀ ṣe mọ́, àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ lọ́dọ̀ bàbá wa kò wúlò fún wa. Òun ló fa gbọ́nmi sí omi ò tó. Wọ́n ní right wà fún ẹnikẹ́ni tí a bí bí ènìyàn sórí ilẹ̀ ayé, ibi tí wọ́n tán lè bí ẹ sí. Orí ọ̀fẹ́ la ní láti gbé wa láti bí wa sí Nàìjíríà, láti bí irú èmi sí ìlú Èkó, àti láti bí madam mi sí ibi tí wọ́n ti wá lóríṣiríṣi. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ó fẹ́ kí agbègbè wa yẹn kó tẹ́ wa lọ́rùn, ká gbé iṣẹ́ tó ń ṣe tó ń ṣe Ká gbé lárugẹ, kì í ṣe pé ká máa nàgà.
Kó ká gbé lárugẹ. Tá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Ẹ̀hẹ́n, pé àfi ká ṣe bí àwọn ìpínlẹ̀ àwọn yẹn ó yàtọ̀ sí ìpínlẹ̀ tiwa.
Ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá, nípa ọ̀rọ̀
Òun náà là ń sọ yìí, preamble ni. Ṣe rí àwọn nǹkan wọ̀nyí, ìjọba ṣe rí pé mò ń
ẹgbẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́ síra wọn.
Nítorí pé Ìjọba yìí, ká ní ìjọba yìí ó ti dàbí àti gbà bí àwọn bàbá wa ńlá bàbá ti ṣe káti kàkàn máa ní àtúnṣe, ká máa túnṣe nígbà lóòrèkóòrè ni.
Ká máa gbé sókè, ká máa ṣàtúnṣe.
Ṣùgbọ́n a fẹ́ pa tiwa ti pátápátá pátápátá láti wá gbé tiwọn wọlé. Nínú gbígbé wọlé yẹn, wàhálà ńlá wà.
Ló máa dá sílẹ̀.
Òun ló dá sílẹ̀, òun ló bí gbogbo wọn. So ilé ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nípa ìmọ̀ àti ìṣe tiwa àti ìṣẹ̀dálẹ̀ wa, àkọ́.
Kò sí history mọ́.
Kò sí history. Ẹ jẹ́ ẹ̀gbọ́n tí wọ́n ṣètò dá padà ní ìgbà tí kò sí tàn gbogbo
Kò sí tàn mọ́. Wọ́n lè bọ́mọ bá gbàrọ̀bá, ó bá gbọ́ tàn gbàrọ̀bá, àrọ́bá ní bàbá àtàn.
Òun ní bàbá àtàn. Ṣùgbọ́n nísìnyí a ti ń rò pé ń ṣe òyìnbó náà la fẹ́ ṣe, to the extent pé ẹ rí i pé fẹ́ láti ẹ̀kọ́ orin kan ní kí ló orin tó kọ ẹ̀ tí yẹ pé fine face tẹ̀lé pé a máa bleach. Ok, ó ní to the extent pé we are so complex of ourselves tó yẹ pé a fẹ́ dàbí òyìnbó.
Àjẹ́ nǹkan wa kí nǹkan wa kó tẹ́ wa lọ́rùn.
Ìṣẹ̀dá wa Nígbà tó yẹ pé à ń bú Ọlọ́run ni, ó pẹ̀lú nǹkan tó yẹ pé Ọlọ́run lúgọ, ó ń wò wá.
nǹkan mú yangàn. Bàbá, torí àkókò wa tí kò bá wa ṣọ̀rẹ́, ẹ jẹ́ ká wò ó báyìí. Ṣé ìrìn àjò ìgbafẹ́ ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè? Tó bá ṣe pàtàkì, kí ni nǹkan tó yẹ káwọn tó fẹ́ wá láti wá máa wò tó yẹ kán wò?
Yes, ẹ ṣe gan-an, olóòtú. Ṣé rí ìrìn àjò ìgbafẹ́, Ọlọ́run fún wa ní base tó really tó pọ̀ ju ti gbogbo anybody lọ ní gbogbo àgbáyé. That is nature.
Ó pọ̀ lọ́dọ̀ wa bí.
Nítorí pé ó pọ̀ lọ́dọ̀ wa, nítorí pé àwọn ìlú yòókù wọ̀nyí wọ́n ti pass through so many odds, so àwọn náà wọ́n ti sọ ìṣẹ̀dálẹ̀ bí Ọlọ́run ṣe dá wọn, wọ́n ti yí padà fúnra wọn.
Sọnù.
So wá dàbí pé Áfíríkà nìkan ló kù tó yẹ pé ìfarahàn Ọlọ́run, ìṣesí Ọlọ́run, àwọn nǹkan tọ́lọ́run dá, ó sì wà.
Ní wọ́n fẹ́ máa wá báyìí. Ó wà ń bẹ̀.
So orí ọ̀fẹ́ yìí tí àwọn bàbá wa tán dẹ̀ fi tọ́jú kínní ti di ìgbà yìí, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún wa. Ó wá jẹ́ nǹkan tó yẹ pé ó lè mú ọrọ̀ wá fún wa ju ti tẹ́lẹ̀ lọ.
Tẹ́lẹ̀ lọ.
So àwọn nǹkan tí wọ́n fẹ́ wò ní àwọn tó bá fẹ́ tó curiosity business card tí wọ́n ní àwọn tó bá fẹ́ mọ bí Áfíríkà
Bó ṣe ṣẹlẹ̀, bó ṣe rí.
Nǹkan tó fẹ́ wò kì í ṣe civilization tó ń kọ́ yín, kì í ṣe skyscrapers.
Àlàyé yẹn gan-an ni yẹ kì í ṣe fún wa wo ilé tó ga jù ibẹ̀ kan náà fẹ́ wá wò.
Ó Àwọn nǹkan tó fẹ́ wò, àwọn Àwọn iṣẹ́ Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run tó sì wà.
Wọ́n fẹ́ wo waterfalls wa. Ìṣẹ̀ṣe Ọlọ́run. Bómi ṣe ń jáde lábẹ́ àpáta.
Exactly.
Omi gbígbóná àti tútù.
Ǹjẹ́ a mọ̀ ní Nàìjíríà yìí pé Nàìjíríà nìkan, mi ò fẹ́ sọ pé gbogbo àgbáyé ló ní ibì kan tó ń pè ní flying lake? Ẹ mọ̀ kan tó ń pè ní flying lake, that is
Adágún omi.
Adágún omi tó wà tó dé dáadáa, tó dé tó dá wà Tó suspended lake.
Tó wà lókè. Tó pé kọ́ ní suspended.
Ṣé rí?
Ibo nìyẹn wà Nàìjíríà?
Ara mi ìrírí ni.
Ibo ló wà Nàìjíríà?
Ó wà ní Ìsẹ́yìn bíbá yìí.
Ìṣẹ̀lẹ̀ ìkùlé wa ń bí.
Lẹ́yìnkùlé wa ń bí
Ká ṣàlàyé ni tó yẹ pé tí ìjọba gan tó bá gbé lárugẹ, wọn ní sọ pé àwọn ń wá owó láti fi sanwó iléèwé, láti fi tún títì ṣe, wọn ní sọ pé wọ́n ń wá.
Àwọn tó máa lọ síbẹ̀ alone, ó ti tó owó tó máa rí láti Ìsẹ́yìn yẹn, ó máa gbé ìlú yẹn lárugẹ.
Ìsẹ́yìn gan.
Ìkànnì yẹn.
Ìkànnì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lórí Ká Sálàyé lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ gómìnà náà, kì í ṣe pé gómìnà ò mọ̀ o, ẹ̀yin ará Ìsẹ́yìn gan, ẹ̀yin náà mọ̀ pé nírú nǹkan báyìí. Afẹ́gbẹ́ yín lálejò lórí Ká Sálàyé, tàbí kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí wa. Ẹ lè bá mi pàdé lórí Bákàrè Adéjọkẹ́ Julian lórí Instagram, tàbí nọ́mbà tàbí ṣèpolówó bá bẹ́ẹ̀ bá tẹ̀síwájú. A fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ gbọ́ sí látọ̀dọ̀ yín.
Àwọn nǹkan wọ̀nyí wọ́n ṣe pa ìkànnì yẹn Nínú ọ̀pọ̀lọpọ̀, nítorí kò sí local government kan bá ṣe ṣe local government nísìnyí, kò sí local government kan of the 774 local governments in Nigeria Tí ò sí nǹkan pàtó Níbẹ̀.
nínú ọ̀pọ̀lọpọ̀. níbẹ̀. Ara ẹ̀ náà ni Bílíkísù Ṣùgbó. Ó wà ní Níjẹ̀bú ń bí l'Ógùn State.
Níjẹ̀bú.
Bẹ́ẹ̀ tó bá tiẹ̀ tún ṣègbè lárugẹ gbogbo títí Ògùn State gan, ẹni tó bá fẹ́ lọ bẹ̀ gan gbà tí ó bá débẹ̀ gan.
Ẹ wo Bílíkìsù ṣùgbọ́n yẹn, àríkànú Bíbélì àti àríkànú Kùránì, ó wà nínú àwọn tí
Solomon.
Tí Solomon fi ṣe àlè.
Àlè ni iṣẹ́ ìgbẹ́kẹ̀yàwó ó dà
Ara àwọn ìyàwó tó fẹ́ Tó fẹ́, nítorí pé ẹni máa wo Bílíkìsù ṣùgbọ́n yìí, oníṣòwò ni nígbà ayé ẹ̀ láti ìlú olókè Nàìjíríà.
Tó fẹ́. láti orílẹ̀-èdè Nàìjíríà. Ó rìn lọ sí gbogbo bẹ̀rẹ̀, ó tún wá padà wálé.
Ó ní all the way we round, ó wá enriched in everything, ó wà endowed gidi gan. Ó dẹ̀ ó máa lọ ń ta àwọn nǹkan káàkiri, àwọn nǹkan tó bá kó lọ láti Nàìjíríà ń bẹ.
Ibẹ̀ ló ti rọ́kọ, ló ti adúró, ló rọ́kọ ló bá Ló bá débẹ̀.
Irú curiosity náà ni. Nítorí pé òun fúnra rẹ̀, nítorí pé kò dàbẹ́ ń pọ́lọ̀ yọ̀ǹda fún un. Ìdí àti ìtumọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
So òun náà wá pé, ah, tí wọ́n bá ní ọkùnrin kan wà lágbàáyé tó ní ọgbọ́n kí tó dẹ̀ ní obìnrin, òun fẹ́ wo ọkùnrin náà.
tó ní ọgbọ́n gidi, Bẹ́ẹ̀ ni, òun ló gbé tourism ló bá débẹ̀.
Òun ló bá débẹ̀ o.
Ṣé àwọn kọ́ bàbá God gan like tourism? Bàbá God gan fẹ́ràn ìrìn àjò ìgbafẹ́ o. Tí ò bá fẹ́ràn ẹni, kò ní lọ máa bá Ádámù àti Éfà nínú ọgbà àdìkú lọ gbígbé nírọ̀lẹ́.
Oh, madam, kudos to you. Ṣẹ́rí
Àtàrúkọ méjì bá ti wá pọ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, kí ló ń pè é, Ogun State, Ọ̀yọ́, Ọ̀ṣun, amọ̀pọ̀ ń ṣe Òṣogbo bẹ̀.
ó pọ̀, a lè dárúkọ ẹ̀ Ogun State. Tẹ bá dé Ọ̀ṣun, odò Ọ̀ṣun tẹ̀ ń rí yẹn kì í ṣe odò lásán lójú wa gẹ́gẹ́ bí ẹran ara, à ní odò ni, ṣùgbọ́n ó ju odò lọ nítorí pé agbára tí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú odò yẹn, ó tó fún wa láti máa jẹun.
Wọ́n ní bọ́ọ̀rìṣà ni.
Kí ni ká fi kàn sọ? Ṣèbí nítorí pé kán lè pa tiwa tì, ká lè pa tiwa tì, ká lè di tiwọn mú ni. Inú tiwọn tá a dìmú, mélòó la rí?
La rí lò tó pawó fún wa.
Mélòó la rí lò? Ìṣẹ̀ṣe sìn mú wá bẹ̀ wá àwa oníṣẹ̀ṣe, ẹ mú ìṣẹ̀ṣe dání dúró dáadáa.
Àwọn náà fẹ́ sọ̀rọ̀ ni, a fẹ́ gbé wọn wá sórí ètò kan tẹ̀ wá sọ.
Wọ́n máa Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tẹ́mi dé láti ìlú òyìnbó, nígbà yẹn báyìí, gbogbo kí ni ó ń gbé mi nínú gidi gan pé a ṣe máa lè ní gbogbo nǹkan báyìí Ṣe pé kí ló wà ń lo òyìnbó gangan tá à ń rí?
nǹkan báyìí tá à ní lò ó. Òtútù wà lóyìnbó, yìnyín wà níbẹ̀ tó ń jábọ́. Nípínlẹ̀ Èkó, lórí fẹ̀tà wọlé ẹ̀rọ pé wà nípínlẹ̀ Èkó tó jẹ́ àrà mẹ́rìírí bí tẹ́ ẹ ti sọ ti a ti sọ ti Ìsẹ́yìn, a ti sọ ti Ogun State, Bílíkísù Ṣùgbó, nípínlẹ̀ Èkó ní àrà mẹ́rìírí tìpínlẹ̀ Èkó.
Nílùú Èkó, nílùú Èkó, A ní àwọn kọ̀ọ̀kan tó yẹ pé ó pọ̀ gidi gan. Tó bá dé ìlú Badagry, Àgbádárìgì.
Àgbádárìgì.
Ìtàn wà ń bẹ̀, ìtàn ẹbí wọn ti kó àwọn bàbá wa àti ìyá wa lọ sí oko ẹrú.
Gbogbo tó fi ṣe wọ́n wà ńbẹ̀.
And then wọ́n tá a bá dẹ̀ mọ ìtàn wọn yẹn, à ń lè mọ bá ṣe fẹ́ mọ ibi tí a ti ń bọ̀, bó la ń lọ, Bó la gbadé.
Lọ.
Ṣẹ́rí àwọn oríṣiríṣi ìgbékalẹ̀ bí àwọn bàbá wa yẹn bá ṣe rin ìrìn àjò yẹn, bí àwọn òyìnbó bó ṣe kó wọn lẹ́rú, it's a big tourism site.
Ẹ bàbá ẹni sùúrù, wọ́n ti ń kàn sí wa ní agbára lọ́hùn pé ká tètè kásẹ̀ lẹ́sẹ̀, ká má kú.
Ó dẹ̀
Ìpalára wo ni wàhálà ìfẹ̀hónúhàn tó ń ṣe tó wá lè ní fún ọ̀rọ̀ ilé, fún èrò ìrìn àjò afẹ́ yìí?
Gbogbo ibi tí rògbòdìyàn bá ti wà, ó ń láti kan fàájì. Òun náà là ń sọ nítorí pé COVID-19 kọ́kọ́ dé, tó bá ní àwọn ẹgbẹ́ economic listing wọn ló affect jù, tourism ní number one, nítorí pé gbogbo àwọn ilé ìgbafẹ́ ò lè wọ àṣebí káti
Plane ò wọlé. Ìyẹn ti
ọ̀nà yìí sì ti nìyẹn. Báwo ló ṣe fẹ́ wọlé gbàtọ́ sọ pé lágbájá tó wá ṣe kíní kan wá?
Ayé àdúró sọ́dọ̀ wọn lọ.
Bó dẹ̀ ṣe wáyé títí tí bá ti ń wí yìí o, àwọn ò ṣe research ní Nàìjíríà o láti mọ nǹkan tó ń sọ fún wa lákànṣe ń gbọ́ o.
A ṣe research lórí COVID-19 rárá.
A ṣe research wa rẹ̀ sọ, àmọ́ bá ṣe fẹ́ attack ẹ̀, àmọ́ bóyá nǹkan tó ti wà iṣẹ́ mọ̀, oríṣiríṣi nǹkan ló ti wà.
Àwọn olóyè kò ṣe research Àwọn
Ká tó délé ayé. Ọ̀rọ̀ ìlú yìí.
Àwọn trado medical ló yẹ kó ṣe research yẹn, àbí èwo?
Gbogbo iṣẹ́ rí the so called medical kábẹ̀rẹ̀ láti bí wọ́n ṣe kọ́ wa nítorí lóyìnbó, àwọn náà sọ fún wa, because tí wọ́n máa sọ sìn wọ́n ní from the world medical what have you analysis, but all this medical analysis started from somewhere, started from nature. Gbogbo COVID-19 is a natural thing that came about through evolution. Bóyá rí lo, bóyá kò rí lo, ìyẹn kọ́ ni problem. But let us in our own created sphere of life, as Africans, ẹ jẹ́ ká gbìyànjú. Gbogbo nǹkan tó yìnbó ń tà fún wa kọ́ ni fẹ́ ní original.
Original, Lójúlówó.
Lójúlówó kọ́. Wọ́n ní because ìtàn ń bá wa ń sọ àtẹ̀tí ń gbọ́ nípa kíní pé wọ́n really create kíní yìí nígbà yẹn.
Nígbà yẹn.
Wípé láti reduce, láti báṣẹ́ Ọlọ́run jẹ́, láti reduce population.
Àwa dúpẹ́ pé kò wọ́.
Àwa dúpẹ́ pé Ọlọ́run ò wá gbà láàyè púpọ̀ lọ́dọ̀ wa, nítorí pé ibùgbé Ọlọ́run ṣì ní Áfíríkà bá a ṣe ń wò ó sìn. So owó kí àwọn kí níwọ̀n kí ni kó tá a lè sọ tó ń jọ kan.
Níjọ́ kan àlè sọ tó ń jọ kan tó tọ́ ni.
Ó gbòòrò.
Ìpalára ńlá.
Ìpalára tó mú wá ó pọ̀ nípa ọrọ̀ ajé wa.
Torí ààbò tí ò bá ti péye.
Tájú ò bá ti bá ẹ̀, tourism ò lè thrive. Ṣe kẹ́fọ́ ìyẹn gan ni major problem. So wàá dúpẹ́ sí pé àwa ń gbé ìgbésẹ̀ kan lọ́wọ́lọ́wọ́ sí ìgbésẹ̀ yẹn ní láti pé láti jí wa dìde.
Kàtàwá jí.
Tí àtàwá jí nínú oorun àsùnhàn oorun tá a ti ń sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, the birth of tourism, tí ọmọ tí a bí tí ò bá mọ àgbègbè ẹ̀, kò sí nǹkan tó fẹ́ mọ̀.
Kò sí nǹkan tó fẹ́ mọ̀.
Kò hẹ́n, ó láti kọ́ ọmọ ìyá, ó máa láti mọ, ó láti mọ àdúgbò ibi tó ń gbé. So a fẹ́ revive àwọn nǹkan táwa ń kọ́, táwa rí nígbà táwa wà ní secondary àti primary schools. Àwọn inú iléèwé, a máa ń ṣe ìrìn àjò láti ibì kan síbì kan, excursions.
Excursions.
Ṣe ní excursions yẹn?
Kò sí excursion mọ́ báyìí.
Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Nítorí ọ̀rọ̀ ààbò tó ti mẹ́ẹ̀ẹ́ náà ni.
Ní okó tẹ̀ tó mẹ́yẹ inú wọn ti yí padà fún wa táàwọ̀ mọ̀. So wọ́n á tún á fi eléyìí, wọ́n á fi ṣe gan láti fi tẹ̀rí ẹ̀ bá.
Láti tẹ̀rí ẹ̀ bá.
Ọ̀rọ̀ pọ̀ ní ìwé 1000.
Ó dùn ní lọ́pọ̀lọpọ̀.
So a dúpẹ́ lọ́wọ́ wa.
Ìmọ̀ràn wo lẹ máa fún ìjọba báyìí àtàrà yìí?
Oyin ọmọ náà tá à ń fúnjọba ní ìmọ̀ràn ẹnu lásán mọ́, action.
Kágbégbèsè.
Ká gbé gbèsè. Ìgbésẹ̀ yẹn làwa ń gbé lọ́wọ́lọ́wọ́ ń sìn ìnà láti pé ká revive, ká dẹ̀ tó revamp, right, excursions in schools. Ká kọ́ bẹ̀rẹ̀, ká fi òye bá ṣe jẹ́ yéra wa, yé àwọn ọmọ wa, tó pa àwọn ọmọ wa ti dìrí ẹ̀ pátápátá ń sìn yín. Ẹ má ṣe mistake o.
Wọ́n sọ Yorùbá mọ́, òyìnbó lọ́dẹ̀ sọ báyìí.
Àwọn òbí gangan.
Ara aṣọ gan tí wíwọ̀, wọn fẹ́ wọṣọ kíní mọ́. Ah.
Ẹ jẹ́ so àwọn nǹkan wọ̀nyí ní àfẹ́ through that excursion program tó yẹ pé a dúpẹ́ lọ́wọ́ Commissioner Lagos State, Madam No, Madam Fọláṣadé.
Yusuf.
Fọláṣadé, wọ́n àwọn ni Commissioner of Education.
Okay, for the education lẹ sọ, mi ò pé tourism ni.
À ń education. À ń ṣiṣẹ́ lọ́pọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn láti pé kí ọ̀rọ̀ ìrìn excursion program, ìrìn excursion program kó lè Kó lè múlẹ̀.
ìgbafẹ́. Excursion program. Ìṣàbẹ̀wò káàkiri síbi tí ó jẹ́ ibi ìtàn, ibi kókó.
kó jẹ́ Kó jẹ́ practical education Fún àwọn ọmọ wa.
fáwọn ọmọ. Ẹ máa tún gbé sínú curriculum nìyẹn.
Ó di dandan.
Òdìyẹn náà pè ní education tourism.
Ẹnu ẹ̀ Exactly. Ibẹ̀ náà ni ẹnu yẹn la wà ń sìn. A lè dúpẹ́ pé ìgbésẹ̀ yẹn ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ó ti ń lọ Ó dà pé a máa Àmì Ọlọ́run fún wa ní tọ́lọ̀ bá fún wa lórí ọ̀fẹ́.
Olúwa á lè fún wa ṣe.
A máa fẹ́ bá Màmá wa Fọláṣadé sọ̀rọ̀ tó jẹ́ commissioner for education.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́mọ ọ̀pọ̀ wọ́n á wà wí láti bá yín sọ.
Tá a bá lè wá bí À lọ bá wọn, àkó kámẹ́rà lọ láti lọ bá wọn.
Wọ́n á bá yín sọ.
Ìgbésẹ̀ tó yẹ ká gbé lórí ẹ̀, ó dá mi lójú pé ẹ ràn wá lọ́wọ́ láti gbé ìgbésẹ̀ yẹn. Ẹ wọ́n kàn sí wa ní agbára pé àkókò bá wa ṣọ̀rẹ́.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin ará lé, ó dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn dáadáa. Bàbá ní ọ̀rọ̀ kan, ẹ bá wa kí arẹ́ bá dágbére fara lé kéde àṣìlérí ìgbà tẹ́ tó lè padà wá lọ́rọ̀ ní ṣókí.
Ẹ adúpẹ́ lọ́wọ́ ìkànnì táwa yìí, Kaftan TV Yorùbá yìí.
Kaftan TV Yorùbá.
Adúpẹ́ pé sí ìgbésẹ̀ ńlá gidi gan ni, nítorí pé kò fẹ́ kí àṣà àti ìṣe wa kó parun.
Àṣà àti ìṣe wa. Ibi tá a ti ń ṣàfojúsùn àwọn tó rẹwà
Tẹ́ bá wo Brazilian Carnival tó ṣe ẹ̀ lọ tó ń sìn, ó máa wú mi lórí gidi gan. A rí bọ́n ṣe ń parade Ṣàngó, a rí bọ́n ṣe ń parade Ọya, a rí bọ́n ṣe bí a ṣe ń jó nílùú.
Tá a bá fẹ́ ṣe lórí Nàìjíríà kan kàn sí wa, wà náà débẹ̀.
Bẹ́ẹ̀ ni, títí Nàìjíríà ti gbé gbèsè wọn, ìjọba náà ní wàhálà yìí, nítorí pé àmọ́ àyè wa, nítorí pé a fẹ́ ṣe traditional arts carnival. Ó yàtọ̀ sí gbogbo kẹrẹgbogbo tí àwọn èèyàn táwọn tọmọdé sọ festival ń sìn.
Tákòókò bá ti tó, ṣe máa kàn sí wa.
Ó di dandan, Kaftan.
Wọ́n ti promise àpò máa kàn sí wa lórí traditional African
Traditional arts
Ah, ó dáa náà.
National Traditional Arts Carnival. Traditional Arts Carnival.
Ok, National Traditional Arts Carnival.
Arts Carnival. Ṣe gbogbo àwọn ìṣẹ̀ṣe kankan, Ó máa wà ń bẹ̀.
A máa túmọ̀ lédè Yorùbá gbọ́dọ̀ máa wà ń bẹ̀. Ìpínlẹ̀ Èkó náà ti fẹ́ ṣe àbí? Ẹ tí mo ti fẹ́ ṣe.
Ìpínlẹ̀ Èkó ló yẹ ká ti bẹ̀rẹ̀.
Ọ̀dà náà. À á gbìyànjú.
Ṣùgbọ́n ó depend lé state tó bá kọ́ gbà wá láyè, tó pé owó ẹ̀ pọ̀ gidi gan-an.
Ẹ máa sanwó fún wa náà tá a bá wà, ẹ máa sanwó fún Kaftan TV tó bá wà.
Di dandan.
Ẹ yára lé náà lójú pé ìjẹ̀gbádùn bàbá wa Evangelist Olúwaṣeun Ọlá Oyèdèjì, Olúwaṣẹ́gun Ọlá Oyèdèjì.
Olúwaṣẹ́gun Ọlá Oyèdèjì.
Ó dá lójú pé ẹ̀jẹ̀gbádùn wọn gidigidi. Ẹ tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ kàn sí wa lórí iléeṣẹ́ wa ń bí, torí Mr Tourism lèmi tẹ̀ máa ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni, ikú bí tá a ti ń pàdé lórí ọ̀rọ̀ tourism àkókò ó ti pẹ́ tí mo ti lé wọn ká kó tó di pé mo á rí wọn mú lákòókò ìwá sórí ètò. Wọn tá ní ká sọ ni pé ìpalára tí ìfẹ̀hónúhàn tó ní fún ìrìnàjò ìgbafẹ́, èyí náà dẹ̀ ti gbọ́ bọ́ yẹn ṣàlàyé ẹ ṣe pé dídí dandan dandan ìfẹ̀hónúhàn ó ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún ìrìnàjò ìgbafẹ́. Ọ̀pọ̀lọpọ̀ pàdánù iṣẹ́, àwọn tó dẹ̀ tó fẹ́ wá wo ẹni tó ọlọ́jà gbọ̀n ọ̀rọ̀jà tà, nítorí pé ibi tí ààbò bá wà àwọn èèyàn máa náà fẹ́ lọ tajà àbí náà fẹ́ lọ ṣe ìgbáládùn, kò sógbò yẹn ń bẹ̀ mọ́. Ẹ àníri jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Adúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, àtẹ̀yìntẹ́ tó máa wò wá ní orí ẹ̀rọ YouTube wa. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Tó bá di ọjọ́ Friday, èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi tó máa kọ́ wọ́n rìn wá sílé agodo láti wá ṣàlàyé síwájú àti síwájú sí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Bàbá, jẹ́ ká juwọ́ sára lé.
Ìgbàkigbà tí ẹ bá pè wá, àyànjú lágbára Ọlọ́run.
Ó dìgbà kan náà.
Dàgbà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.